So the organization Afenifere that came under Ajasin was different from the party. It was now a pan-Yoruba organization. The Action Group was a Nigerian political party.
Àṣírí tú. Àṣírí ti tú, àti padà rí fùrọ̀ ẹdìyẹ, afẹ́fẹ́ ti fẹ́. Àṣẹ Afẹ́nifẹ́re ò wà fún ìran Yorùbá. Ńṣe ni wọ́n ń ṣe kí ni? Àwọn wo l'Afẹ́nifẹ́re wà fún? Hello, excuse you. Yes, Afẹ́nifẹ́re, both the two faction, faction bàbá Fásọ̀rántì tó ń jẹ́ rí chairman, faction bàbá Pa Adébánjọ tó ń jẹ́ ti acting, àwọn méjèèjì èwo? Bá mi kọ síbi comment section jọ̀ọ́, nítorí Ọlọ́run, àwọn wo ni àwọn méjèèjì ń support? Politicians. Afẹ́nifẹ́re, the two factions, àwọn ò stand fún ìtẹ̀síwájú ọmọ Yorùbá, ilẹ̀ Yorùbá, ìran Yorùbá. Ẹni Yorùbá politicians tó bá fẹ́ dé ipò kan, yálà senator, minister àbí nǹkan kan bẹ́ẹ̀, tó ṣáà need any political post kan, tó bá ti lè lọ darapọ̀ mọ́ Afẹ́nifẹ́re àbí tó bá ṣáà ti lè lọ rí wọn tán fún wọn ní nǹkan tán fẹ́, àwọn máa ń throw support fún. Kì í ṣe fún ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá. Kéré o, àṣírí Afẹ́nifẹ́re ti tú o, àṣírí ti tú o. Afẹ́nifẹ́re o, politicians náà wà fún. Ṣé gbogbo ọmọ Yorùbá ló ń ṣe politics? No. Ṣé ti wá rí wípé wọn ò wà fún wa? Abálájọ tó ṣe jẹ́ pé gbogbo nǹkan tó bá ti máa bá ayé ilẹ̀ Yorùbá jẹ́ àtìran Yorùbá, ibẹ̀ lẹ́sẹ̀ máa rá Afẹ́nifẹ́re. Wọn ò ever sọ̀rọ̀ rí, wọn ò gbóyà, wọn ṣàfẹ́nifẹ́re láyà ni. Ìgbà tí Buhari wà ń bẹ̀, ṣé orí wọn kọ́ mí fíkín? Wọ́n ní kán jẹ́ kọ́mọ wọn wà ń bẹ̀, ọmọ wọn ti wà ń bẹ̀ báyìí. Afẹ́nifẹ́re ò ríṣẹ́ ṣe mọ́ o, wọ́n ti dágbẹnusọ bàbá Tinubu. Afẹ́nifẹ́re bàbá Fásọ̀rántì, agbẹnusọ bàbá Tinubu ni wọ́n ti gbaṣẹ́ lọ́wọ́ Gbàjàbíàmílà o. Ẹgbẹ́ wa, àṣírí ti tú.
So the organization Afenifere that came under Ajasin was different from the party. It was now a pan-Yoruba organization. The Action Group was a Nigerian political party. It was not a pan-Yoruba organization.
And let me remind you that in 1999, Afenifere was behind everybody who became a governor in the Southwest.
Ṣó ń gbọ́?
Is that not true?
Now, let me tell you, you are right, of course.
Uh-huh.
Afenifere
You dey hear am? Àṣírí ti tú. Tí Afẹ́nifẹ́re bá wá bọ́ síta lónìí, tán bá sọ wípé àwọn disassociate ara àwọn kúrò lọ́dọ̀ bàbá Akíntóyè àbí Yorùbá Nation, wá tí mọ̀ pé wọn ò fìgbà kankan wá fún ilẹ̀ Yorùbá. As a matter of fact, kò sí original ọmọkọ ilẹ̀ Yorùbá tó bá fẹ́ tán rí wípé ó wà nínú omi àti ẹ̀jẹ̀ ara ẹ̀, tó jẹ́ pé gbogbo ìlàkàkà ti gbìyànjú ẹ̀ lọ́kùnrin lóbìnrin àbí lọ́mọdé lágbà, tó bá ti rí wípé ó nífẹ̀ẹ́ Yorùbá land genuinely, tó dẹ̀ ń sa ipá àti agbára ẹ̀, Afẹ́nifẹ́re akógun tì ní. Yínká Ọdúnmákin o, ọtẹ lọ. Afẹ́nifẹ́re akógun tì í nítorí wípé ṣé ẹ̀dẹ̀rò wípé wọ́n fẹ́ kílẹ̀ Yorùbá gòkè àgbà? Rárá. Ìdí nìyẹn tó ṣe jẹ́ pé iṣẹ́ tí àwọn bàbá àgbàlagbà generation tó lọ táwọn take over, iṣẹ́ táwọn bàbá yẹn ṣe sílẹ̀, generation àwọn Afẹ́nifẹ́re ìsìn wọ́n ti lù ú tà, wọ́n ti lù ú ní gbàǹjo. Èyí tí wọ́n rí tà, wọ́n ti sọ di property wọn. Èyí tí wọ́n lè sọ di property, wọ́n ti ó ti di abandon property, ó ti bàjẹ́.
Decided in 1999 that we are going to support a party called the Alliance for Democracy. And the leaders of Afenifere participated seriously in the formation of that party. They participated. They were part of the coming up of the Alliance for Democracy. But still, that could not mean that Afenifere was the same thing as AD. There are people who are saying so, but it was not true. Let me give you an example. Governor Cornelius Adebayo has ever been a very strong member of Afenifere. He has never been a member of the AD. Senator Kofoworola Bucknor was a foundation member of Alliance for Democracy.
My beautiful mommy.
From there, she moved to other parties. I think she's a member of the PDP now, but she still remained a member of Afenifere. There are many other people who have moved from one party to the other who are still members of Afenifere.
Ṣé ń gbọ́?
The late Senator Wahab Dosunmu was a strong member of Afenifere, but he later moved to the PDP. So, Afenifere could not just be a political party because to represent Yoruba interests, you don't need to belong to only one single party.
Is what They are not-
If you insist that you must belong to only one single party, You will fall into errors.
Yes, I'm discussing.
Rárá, ẹ jọ̀ọ́, nínú àlàyé tí ó ṣẹlẹ̀ níwọ̀nba kékeré, ibo ni Afẹ́nifẹ́re gbà tó fi represent ilẹ̀ Yorùbá ń bẹ̀? Ibo? Politicians ni wọ́n ń support. Ẹni Yorùbá politicians tó bá ti ṣàfẹ́ belong síbì kan, political post, lọ bá wọn. Nǹkan tí wọ́n ń ṣe nìyẹn. Wọ́n á lè fún ẹni terms and conditions wọn, àwọn nǹkan tó máa fún wọn tó bá dórí oyè, tó bá ti dórí post yẹn. Bóyá ọmọ márùn-ún wọn ló máa fi sí orí post wá fún iṣẹ́ ẹ̀, bí á salary tó máa fún gbogbo wọn every month, àbí tán bá ti fẹ́ ṣe ìnáwó, o ní láti gbé bùkátà anytime tí account bọ́n bá ti gbẹ fẹ́rẹ́fẹ́, o ní láti máa jẹ́ kán máa rà láti gbọ̀ngàn gbọ̀ngàn. Nǹkan tí Afẹ́nifẹ́re wà fún nìyẹn. Ṣó tán? Yóò tán bí yóò tán o. Àṣírí tú, àṣírí ti tú náà. Ẹ yo, bàbá Tinubu, ẹ̀yin wá sọ wípé àwọn tó bá ṣe kinní kan, ẹ̀yin á gbé wọn. Ẹ kinní ẹ ti ẹ̀já gbọ́.
Ransom method. No payment of ransom whatsoever. We are taking the battle to them and we are getting result more rapidly than ever before. The case of Kuriga and many other kidnapped children is evident in the way we rescue them from Sokoto to Katsina to Kaduna and others now more expeditiously than ever before. We are working hard on intelligent gathering and execution of our programs. Those that might thought they can threaten the sovereignty of this country will have themselves to blame. They have a price to pay. And we are not going to relent in that area. We have
Ẹ̀yin tèmi nílé lóko, mo fẹ́ fi àsìkò yìí sọ fún yín pé Nàìjíríà, we are not the same. Àwa Igbo àti Haúsá pẹ̀lú Yorùbá, à ń ṣe the same thing. Àwọn òyìnbó tó so wá pọ̀, ọkọ̀ wọn máa so wá pọ̀ nítorí kí wọ́n lè ráyè máa kó àwọn resources wa lọ. Like example nsìnyí, without English, báwo la ṣe lè communicate? Kí wọ́n mú Yorùbá sínú yàrá kan, same yàrá kan fi Igbo sí, same yàrá kan fi Haúsá sí. Ẹ sọ fún mi bá a ṣe lè communicate without English? Based on say kíni? Based on pé we are not the same, à ń ṣe kọ̀ọ̀kan náà. So ẹ̀yin tèmi nílé lóko, ẹ má jẹ́ kí a máa fi àsìkò àkókò ṣòfò láti support Yorùbá nation, 'cause it's the only nation tí mo believe lẹ́yìn Ọlọ́run. Àgbọ́kànlé wa kò tún ju bẹ́ẹ̀ náà lọ. Kọ́lọ́ má yẹ kó já sásán, torí Yorùbá nation is the only way. Ṣé ń gbọ́? So Ọlọ́run máa ran gbogbo wa lọ́wọ́ lórílẹ̀‐èdè yìí.
Ṣé ti gbọ́? Ṣé ti rí? Òun lẹ ti gbọ́ yẹn fúnra lára yín. Bàbá Tinubu, àwọn tó ń pè fún ìdádúró ìpínyà ní Nàìjíríà, àwọn kọ́ ni problem yín sà. The last time I check, tẹ́ ẹ bá jẹ́ kí àwọn Afẹ́nifẹ́re kan kó bọ́wọ́bọ́wọ́ bọ̀ yín lọ́wọ́, kó gbó sí yín lápò, àwa ti mọ̀ wípé politics làwọn support ńlẹ̀ Yorùbá, wọn ò support ìran Yorùbá. Bàbá Tinubu, ọ̀nà wo ni àwa tá à ń gbà pé a fẹ́ ká ẹ pín, ká pín, kóníkálukú dá dúró, kí ìnira yìí kó stop fún gbogbo èèyàn? We are tired. Ṣáwa ni problem Nàìjíríà? Ìgbésẹ̀ wo lẹ ti gbó, lẹ ti gbé? Sorry, èyí tó yẹ kẹ́ ẹ wá mú gbọ́, èyí tán ní kòkó bó yín kó bọ̀, kò rí bọ̀, ó lóun padà lè bọ igba abẹ́rẹ́ nínú òkùnkùn. Ẹ ò gbájúmọ́ àrùn ogunlọ́gọ̀ àrùn, igba àrùn, millions àrùn tó ń ṣe ilẹ̀ Yorùbá, ilẹ̀ Nàìjíríà, tó dojúkọ ilẹ̀ Yorùbá, ilẹ̀ Nàìjíríà, tó bà yí ẹ̀jẹ̀. Ẹ rí kankan? Ẹ̀yin náà ti débẹ̀, ojú yín ti dá gbogbo gàràgàrà tẹ̀rọ pé kíní kan ìgbà tẹ́ débẹ̀, ara yín wálẹ̀ wọ̀ àbí kò wálẹ̀? Ó balẹ̀ wọ̀. Gbogbo problem tó ti sọdọ̀ over 63 years ago tí wọ́n tó ti wà ńlẹ̀, ẹ̀yin náà rí pé ẹ̀rí bí kankan tẹ́ rí gbámú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe é mu ẹja àrọ̀ ni lọ́wọ́ yín, bọ́rọ́ ló ń bọ́, kò sí nǹkan ẹyọkọ̀ bẹ́ẹ̀ tẹ́ rí ṣe bó. Àwọn tí yín wá tún pè mí pé dára ẹ, Tinubu ò tí ì pẹ́, kò tí ì pọ́dún kan, ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ pọ́dún kan, ẹ ní sùúrù fún ẹ, ṣe kinní kan. Ẹ̀yin náà ẹ lọ wọ́n Afẹ́nifẹ́re o, ẹ lọ wọ́n Afẹ́nifẹ́re. Tí ẹ bá mọ̀ nǹkan tó yẹ ká ẹ dá sí, ká ẹ yé gbẹ́nu, ká ẹ yé kọ̀kọ̀kúkọ̀ sí orí social media. Tí ẹ bá lẹ́yìn ò support àwọn ọmọ Yorùbá, àwa náà mọ̀ yín, à bójú yín jẹ́.
Àgbà tó rò fọ́ ìkà, ó ti di dandan kó jàjẹ yó ẹ̀. Àgbàlagbà tó bá ti so yangan mọ́dìmọ́ lódò ohun àmúṣeré fẹ́ dìyẹ. Tí ẹ̀yin ẹ tẹ́ bá rò wípé ẹ̀yin nìkan lẹ mọ nǹkan ṣe tẹ́ ẹ ti bí àwọn ọmọ tó sán lórí jù yẹn lọ. Ẹ gíran gan, Afẹ́nifẹ́re gíran gíran ẹ̀wọ̀n mi ìrírú èrí àwọn ọ̀dájú abiyamọ, ọ̀dájú àgbàlagbà. Ẹ̀yin ẹ̀ ní jẹ́ tán. Afẹ́nifẹ́re is not for Yorùbá land. Afẹ́nifẹ́re generation yín, bàbá Fásọ̀rántì, Pa Adébánjọ, Afẹ́nifẹ́re generation yín, disappointment and disgrace lẹ́jẹ́ fúnlẹ̀ Yorùbá, yes.
The Yoruba nation. There's something unique about the Yoruba nation.
Ẹ máa gbọ́ bẹ́ẹ̀ yẹn o.
That beauty of the Yoruba nation. Is that the Yoruba nation? There's something unique about the Yoruba nation. That beauty of the Yoruba nation.
We are Uniquely unique.
Is that beauty still authentic? Because under Awolowo, you could feel the beauty.
Yorùbá land.
Do we still have that kind of beauty?
A nation is a dynamic entity. It cannot stay on a single spot. If you stay on a single spot, it means that you are actually receding.
But we are not moving
So there have been a lot of development.
Eh?
You can see wherever you look, you can see that we have succeeded in building cities, institutions, and other things that can make you proud.
Like,
Yes.
Are you sure things that can make me proud?
mention them.
In Yoruba nation, you are well traveled.
Ṣe gbọ́ irọ́ tó ń pa káàkiri? Ṣé ń gbọ́? Bàbá yẹn ń béèrè wípé láti ìgbà tí àwọn bàbá Awólọ́wọ̀ àǹkó ní ìgbà ayé wọn, ilẹ̀ Yorùbá dùn, ó gbọ́ngbọ́n kan sí i, mẹ̀kúnnù gbádùn, àwọn ọmọ mẹ̀kúnnù a enjoy ipe aláwọn àgbààgbà tó kí ẹ̀ nípa ayé wa. Ó bàbá béèrè ń sìn o, àtìgbà Awólọ́wọ̀ tó ti lọ, what is the beauty of Yorùbá land o? Ee o, bàbá ní beauty wà o, àwọn ti ṣe oríṣiríṣi nǹkan, institution yìí náà ní nǹkan. Ẹ build many schools, many schools tó ti wó lulẹ̀, tí kò sí school tán ti ẹ̀ máa jáde university gan tí ò ṣiṣẹ́ wọn. Ẹ ṣe mention pé ẹ create more jobs in Yorùbá land. This is the first thing tí mo rò pé ó yẹ kí every sensible elders or leaders ní Yorùbá land nsìn tó yẹ ká máa mú gbọ́, bá a ṣe máa build iṣẹ́, ilé iṣẹ́ oríṣiríṣi, tá a máa create more jobs fún gbogbo sí gbogbo ilẹ̀ Yorùbá, láì fọ̀tápè, láì sọ wípé mi kì í ṣọmọ Ọ̀ṣun, ọmọ Ògùn ni mí, mi kì í ṣọmọ Ọ̀yọ́, ọmọ Ìbàdàn, ọmọ Oǹdó ni mí, tí mi ní sọ wípé ọmọ Èkìtì ni mí, mi kì í ṣọmọ Èkó, a lè fowó Èkó ká lọ fi build Èkìtì o, a lè fowó Èkó kí ọmọ àlè ló ń ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin náà rí wípé wọ́n rí nǹkan kan sọ, wọ́n lè rí nǹkan kan sọ nígbà tí wọ́n rí nǹkan kan ṣe. Bíbélì ní tó bá ṣe rere, ara kì í hó àyà òbí. Ó bá yẹ pé wọ́n rí nǹkan build ni, bàbá mi yẹn á ti máa dárúkọ, "We build this, we did that." Wọ́n mention, wọ́n quote gan pàápàá days and time. But you see life, we tell you. Jókòó síbẹ̀, kó jẹ́ kó máa fool ẹ̀, máa sá láńgbáláńgbá lẹ́yìn àwọn politicians. Wò ó bí àwọn parent ẹ ṣe ṣe títí títí tán fi lọ nìyẹn. Ìwọ náà ti gbó lẹ́nu ẹ̀ báyìí sìn, àwọn ọmọ ẹ̀ á padà ṣé orí gbogbo owó àtẹnujẹ àti gàrí tán lẹ̀ mọ́ yín lórí every now and then yẹn. Don't worry, ọmọ pọ̀ tí ń darúgbó lẹ́nu ẹ̀ sìn, ọmọ ẹ̀ ti padà inherit ìyà yẹn lọ́wọ́ ẹ̀ náà. So ìyà yẹn, ọmọ ẹ̀ á jẹ́, òun náà á tó pàṣẹ sọmọ lọ́wọ́. Ẹ̀yẹn ṣáà máa ṣẹrú látọ̀ àtìrandíran àwọn politician. Tó bá ti fẹ́ kúrò, á tún fọmọ tiẹ̀ sí, ọmọ tiẹ̀ náà á tún ṣẹrú, á tún gba ₦500, á tún gba rice cup kan lábẹ́ wọn. Ẹ máa jà kiri, don't worry.
Recently I was in Doha to study Doha. I discovered that within a 15-year period, if you see what it did with Doha, no, I can't see anything to be proud of, yeah, except you want to point them out.
Oh.
In comparative analysis,
Ṣé gbọ́ bàbá yẹn? Wọ́n láwọn lọ sí Doha, àwọn rí within 5 years, 15 years, wọ́n build the country yẹn, wọ́n build many things. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nílẹ̀ Yorùbá, ṣé bẹ́ẹ̀ gbọ́ bàbá yẹn? Ó ní àwọn ò lè rí anything nílẹ̀ Yorùbá táwọn wọn lè fi sọ wípé àwọn proud of, àfihàn ẹ. Ah, okay, bàbá Tinubu, ó dẹ̀ pé ẹ Ọwọ́ àwọn Afẹ́nifẹ́re generation bàbá Fásọ̀rántì lẹ ti kọ́ irọ́. Ẹ pàṣíọ̀ APC ń pàṣíọ̀. Ẹ̀yin lẹ padà lọ fi omi irọ́ dá APC lẹ̀, torí pé APC látòkèdè sàlẹ̀, tẹ bá ń wá irọ́, tẹ bá ti rí APC, ẹ ti rí irọ́. Tẹ bá ti rí irọ́, ẹ ti rí APC.
Yes.
Irọ́ ẹni.
If you compare to where we are and where we are coming from and the exuberances we have had, you will know that despite everything, we have made some significant progress.
Eh?
From Ibadan to Ekiti, look at the road.
So no, roads are infrastructures.
Ah, ah.
And we believe that If a proper restructuring is done and people are in charge of their environment, then they will know what to do.
Even at that.
When Papa Ajasin was ill, and Chief Bola Ige was always visiting him in Ile-Ife, he was reporting back to us that Papa Ajasin was worried that are we still going to get what we have said we should look for? A single Yoruba nation that will be under one single government. Because the Bola Ige generation
Ṣé o ti ń gbọ́? Ìkan lára àwọn Afẹ́nifẹ́re interview ni o. Ìkan lára àwọn Afẹ́nifẹ́re interview ni o. Ṣé o ti ń gbọ́? So tó o bá ń gbọ́ Yorùbá Nation nísìnyí, wàláì, bàbá Akíntóyè ò ṣe ẹ̀ kò dá. Ṣé o ti rí tó bá ń gbé bàbá Akíntóyè àbí Ìgbò tó ń gbé gbogbo wa ṣépè? Ṣé o ti rí wípé ọ̀run ẹ̀ ló ń ṣépè fún? Ṣé o ti rí pé tó bá jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, tó o bá ń rí àwa bàbá Akíntóyè, bàbá wa òòṣà àti gbogbo àwọn ọmọ ọkọ tó dúró tánu movement, tó bá ń gbógun tì wọ́n, tó ń yínmú, tó ń ṣe, tó ń gbógun ti movement, ṣé o ti rí wípé ọ̀run ẹ̀, ayé ẹ̀, àná ẹ̀, òní àti ọ̀la, generation to generation ẹ̀, òun ló ń gbógun ti? Àwa kọ́. Ohun tí Ọlọ́run rán wa, òun làwa ń ṣe. Àwa ti wẹ̀, àti yán kànkàn, àti gbìyànjú tiwa, àti pegedé, àti fi gbọ̀rọ̀ jẹ́ka, àti proof fún gbogbo àgbáyé wípé láì rí ọ̀pọ̀lọpọ̀ ogunlọ́gọ̀ ọmọ Yorùbá ní àwa pínísìn ti dìde, torí pé a ní ìfẹ́ ìran Yorùbá dójú gẹ́. Ó ti di dandan kí tí ibi tí ọmọ ọkọ bá ti ń ṣe bí ọmọ ọkọ, ó ti di dandan kí ìrandíran àwọn ọmọ àlè kí wọ́n máa wùwà ọmọ àlè. Ẹ̀bẹ́ yìí Yorùbá náà lọ lọ tẹ́ ẹ̀ bọ̀ ẹni bí orílẹ̀-èdè kan bá ṣì ń tòrò, àbí inú ẹbí kan ṣì ń tòrò, àbí inú generation kan ṣì ń tòrò, àbí inú tribe kan ṣì ń tòrò, ọmọ àlè ibẹ̀ ni ò tí ì padà dàgbà.
And Papa Ajasin too. In 1975, General Murtala Mohammed came to power, and the
Mo kàn tó rántí kankan ni. Tẹ́ bá gbọ́ ọ̀rọ̀ tí bàbá yẹn sọ àti question tí bàbá yẹn béèrè wọn lọ́wọ́ wọn, ǹjẹ́ ó yẹ kí Afẹ́nifẹ́re, tó bá jẹ́ wípé they meant good for Yorùbá land àti àwa ìran Yorùbá, ǹjẹ́ ó yẹ kí wọ́n lè kọ lẹ́tà tí wọ́n kọ yẹn? Ǹjẹ́ ó lè yẹ kí wọ́n lè kọ lẹ́tà táwọn kọ yẹn? Torí àbàtà wọn wá takété bẹ́ẹ̀ ni pé wọn bá bàbá Akíntóyè, wọn ò bódò wọn tán. Bẹ́ẹ̀ ni wípé ohun tí bàbá Akíntóyè ń ṣe, kò sẹ́ni tó ti dà, kò sẹ́ni tó ti ṣerú ẹ̀ nídìí ó lọ fi ilẹ̀ Yorùbá. Òun ni wà tèmi jọ ń fetí ara wa gbọ́ lẹ́nu àwọn ọmọ ará Afẹ́nifẹ́re fúnra lára wọn nu interview yẹn wípé àwọn bàbá Ajáṣin, Adékúnlé Ajáṣin, àwọn bàbá Bọ́lá Ìgè àti gbogbo wọn àǹkó àti ẹ wo iye ọdún tó ti wà lẹ́nu Yorùbá Nation. Ṣó ti wá rí wípé bàbá Akíntóyè is doing the right thing, Òòṣà is doing the right thing, you and myself àti gbogbo wa ta dúró lórí òtítọ́, ta fún wọn ní support, we are doing the right thing. Tó bá lọ wá fẹ́ gbèjà Afẹ́nifẹ́re, ṣó ti rí pé ó ti para ẹ̀ gan ni? Because ohun tí àwọn bàbá yẹn ń jà fún, wọ́n ti gbé dànù, wọ́n ti gbé jù sígbó. Àwọn Afẹ́nifẹ́re generation àsìkò yìí, àwọn generation bàbá Adébánjọ àti bàbá Fásọ̀rántì Afẹ́nifẹ́re ní Yorùbá land, wọ́n ti disappoint wa láti ìbẹ̀rẹ̀ dé òpin. Wọ́n ti bà ayé àwa youth jẹ́. Wọ́n ti fi ayé wa gbowó lọ́wọ́ àwọn politician. Wọ́n fi life ìwọ àti èmi, generation bọ́n wa, àwọn ọmọ tá a bí sílẹ̀ àti everything wa, èní wa, ọ̀la wa, wọ́n fi ń ṣe politics. Wọ́n fi ń support candidate wọn. Wọ́n dẹ̀ sọ fún candidate wọn ipe kó má dá sí ọ̀rọ̀ àwa ilẹ̀ Yorùbá, kó má ṣe kankan gidi. Àbí kí ló gbọ́ nínú gbogbo nǹkan tó lọ sọ lọ́yà Àbújá? No no, àbó rí bàbá Fálàyé, kábíyèsí o, wọn láwọn ti jọba ní ìlú ààbò. Àmọ́ mọ̀ ìlú ààbò náà, tó bá lọ sọ́nà Ọ̀wọ̀, wọ́n bá ń lọ sọ́wọ́, ti lọ ra orange rí ní area abẹ, fresh orange, nígbà tí mò ń gbé lákùrẹ́. Kábíyèsí sà, ṣe bẹ́yìn náà ń gbọ́ Gbogbo iṣẹ́ tí àwọn bàbá àgbàlagbà ẹ̀ tó gbé kalẹ̀, wọ́n ti bà á jẹ́, wọ́n ti sọná sí i. Ẹ wo, Ọlọ́run arẹ́jọ́ dá, Ọlọ́run á ṣe kí ni, á padà rẹ́jọ́ dá. Àwa wí tẹ́ ẹ wá kígbe bọnu, ẹ wá ń pariwo. Fídíò tẹ́ ẹ gbọ́ lẹ́ẹ̀kan yẹn, brọ́dà wa tó ń sọ̀rọ̀ ńbẹ̀ yẹn, ẹ gbọ́ ọ̀rọ̀ tó jáde lẹ́nu brọ́dà wa yẹn, ògo ọ̀dọ́ Yorùbá nìyẹn. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, fídíò tí ó wà papọ̀ pẹ̀lú bàbá Tinubu yẹn, níbi tí ó ti ṣàlàyé ògo ọ̀dọ́ Yorùbá, ó wà lórí Facebook, ó wà lórí YouTube. Ẹ lọ máa bá mi support wọn. Ẹ bá mi support brother mi yẹn, is a very wonderful brother. Gbogbo nǹkan tẹ́ bá lè bá mi fi support ẹ, òun ni kẹ́ bá mi fi support ẹ. Jẹ́ ká encourage wọn. Tá a bá encourage òun dáadáa, á tún lè ṣe mọ̀. Then àwọn ọ̀rẹ́ wọn á lè mọ̀ láìdá láìdá. Àwọn gan la kúkú dẹ̀ ń jà fún. Ẹ bá mi encourage ẹ, àbí kò yẹ yín báyìí? Ẹ gbọ́ statement tí brother mi yẹn tó mú jáde, too powerful. Mo jókòó báyìí, mo gbọ́, ó dẹ̀ rẹ̀ mí sórí iṣẹ́. Ó ní kíni? Ó ní kò sí nǹkan tó ń jẹ́ one Nigeria. Ó ní okay, ó wá ṣe example kékeré kan tó wà very powerful. Ó ní kẹ́ ẹ lè mọ̀ wípé there is nothing like one Nigeria. Ìwọ tó ń sínwín tẹ̀lé I stand one Nigeria. Ó ní ọ̀nà tá a máa fi mọ̀ lélẹ̀: kẹ́ ẹ mú Ìgbò báyìí sínú yàrá kan, kẹ́ ẹ mú Yorùbá sínú yàrá kan, ẹ mú Haúsá Fúlàní sínú yàrá kan, kẹ́ wá ní tí gbogbo wa kẹ́ wá kán wá máa sọ, ká máa discuss lórí nǹkan kan. Ẹ jọ̀ọ́, brọ́dà mi yẹn ní tí gbogbo wa ò bá sọ òyìnbó, a ò lè gbọ́ra wa, and it is true. Ìgbọ́ èdè Ìgbò, mi ò gbédè Haúsá àti Fúfúdè. Tọmọ Ìgbò bá sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi bí ìtajọ wà ní Germany, bí Germany ṣe máa máa gbójú sókè tá máa wò pé kí ló wí, bẹ́ẹ̀ lèmi náà máa ṣe bí nànà mú un bẹ́ẹ̀ pé kí ló ń sọ. Bẹ́ẹ̀mi náà bá ń sọ̀rọ̀ bí ọmọ Yorùbá ní Germany àbí anywhere, tí Fúlàní, Haúsá, Ìgbò tó bá wà ń bẹ̀ tán gbédè mi, tí òye pé ó ti gbélé Yorùbá tó gbọ́ tàtà àbí kankan, òun náà máa wò pé kí ni mò ń wí. Ẹ jọ, kí ló wá unite ń bẹ̀ yẹn? Ògo ọ̀dọ́ Yorùbá, ó ní tipa ìyàwó tipátipá ni àwọn ìlúbìnrin, ó ti yé yín, ni wọ́n fi kó wa papọ̀. A dẹ̀ sì wà lábẹ́ ẹrú ìṣẹ́rú wọn títí di ọ̀la. Ìdí ni wípé ó dọjọ́ tá a bá pín yà, tí oníkálukú yan èdè, àṣà, ìṣe ẹ̀ láàyò, tá a yà gédégbé fún ìlú ọbabìnrin, tá a gbà kankan, tá a mú kankan wọn kankan láyò, ìjọ ìlà bẹ̀rẹ̀ sí ní ní àlàáfíà. Èdè wọn, wọ́n fi kó wa lẹ́rú ti eternity. Tí èdè wọn ló unite Nàìjíríà náà ò gbọ́ ní ògo ọ̀dọ́ Yorùbá, òun ló sọ. Bóyá kó bá mi rewind fídíò yẹn padà, kó o lọ gbọ́ again. Ó ní without English language, kò sí nǹkan tó ń jẹ́ unity. Tí mo bá fẹ́ bá Yíbò sọ̀rọ̀, tí mo fẹ́ rajà, tí ò gbọ́ Yorùbá nílẹ̀ Yorùbá gan, mo máa sọ òyìnbó. Bí mo bá fẹ́ bá Haúsá Fúlàní ṣe tí ò bá gbọ́ Yorùbá, mo máa fòyìnbó tààtà tí mo gbọ́ ní. Ibo ni unity ti wá wá ń bẹ̀? Kò sí unity. À unite, irọ́ là ń pa, àbí irọ́ kọ́ là ń pa fún gbogbo wa ni? Ọ̀tẹ̀ àti rìkíṣí àbòsí ló wà ń bẹ̀. I stand for one Nigeria wo níbo ń bẹ̀ ẹ́ sí ní ètò ìdúró. Nǹkan kan máa ń ṣẹlẹ̀. Bàbá Sàká, kí ló fariwo? What can fariwo? Ẹ̀ ń repo ní 2,000 per litre, ẹ̀ yìí máa ra 5,000. Ṣé bá ti sọ fún yín wípé kò sí ní tẹ́ bá rí i pé náírà yín ó wà òkè, àjẹ́ pé Nàìjíríà gọọmẹ̀ntì ò lọ yáwó. Immediately tó bá ti lọ yá fresh owó, ẹ máa jẹ gbà ẹ, gbogbo nǹkan máa bàjẹ́. Ẹ gbọ́.
Nigerians, ẹ jọ̀ọ́, please, let's make this country comfortable for ourselves. A litre of petrol is 900 naira in my area here. NNPC says logistics. Please, NNPC, please now.
Rí ẹ gbà wá o, tó bá yá wá sọ pé jàgàbá ni. Kí ló dé? Kí ló dé? Ayé ò lè wà lọ́lọ́ta láàárọ̀ ìyá tata lọ́lọ́ ₦300.
Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Kí ló dé? Ààrẹ lọ sè ọmọ náà ṣe kọ́ bẹ́ẹ̀. Ọmọ kẹlẹ́ kúlẹ̀ yìí 3 5, 3,500 lọ́ta gàrí ike ọ̀dà kan. Alọ́pọ̀ mi láàárọ̀ yìí. Omi tálọ́pọ̀ rè bá fọ ẹyọ kan ₦50. Kí ló dé? Ẹ ṣàánú wa, wọ́n ní jàgàbá ni. Ẹ ṣàánú wa o, mẹ̀kúnnù lówó lọ́wọ́, ẹ ṣàánú wa. Ẹ lè rọmọ school, public dog là ń rọmọ wa. Kí ló dé? Má pa wá Nàìjíríà. Igi ọkọ tí mo lọ rà láàárọ̀, wọ́n ní 300. Kí ló dé? Kí ló dé? Rice 30 ta ní 250, ní 210.
Ní 2,100, ẹ tún tẹ̀yẹ̀ ní 2,250. Kí ló dé? Ní rice pọ̀ 70,000. Kí ló dé? Ẹ ṣàánú wa o. Tó bá yẹ ní Jagaban, wọ́n lè ra Maltina ìpè kẹsẹ̀ mi ṣe dúró re ní ìdìnnà igi ẹni wọ́n ní ₦500. Kí ló dé? Ẹ̀jẹ̀ ṣàánú ọmọ mẹ̀kúnnù. Ẹ fẹ́ pa wá ní, ẹ fẹ́ pa wá ní. Before I get ₦1,000 is not easy. I have five children. Kí ló dé? Fẹ́ pa wá ní? Àwọn ọmọ mi ò lè bu gàrí kọ́ mọ gàrí. Ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa. Ẹ má pariwo Jagaban, Jagaban. Àwọn ará wa lájọ nira wa lára. Kí ló dé? Kí ló dé? Mo ti bọ́kọ mi jà for the past 2 years now, ìtorí pé kò wọ́wọ́ ọ̀bẹ lẹ̀ ni mo ṣe bọ́kọ mi jà. Kò satisfy mi dédé. Ó jẹ́ ìbéèrè pé sexy sexy ẹdín wọn náà ṣe máa gbọ́bọ̀ sílẹ̀, ṣe máa gbọ́bọ̀ sílẹ̀. Ṣàánú wa. Tí nǹkan bá wọ́n, àwọn olówó wa sọ pé Ọlọ́run á jẹ́ káwọn olówó fi rà. Kí ló dé? Àwọn àtàjẹ́ náwó ńkọ́? Kí tó ní ₦1,000 a day máa ṣe báyìí. Kí ló dé? Ẹ̀jẹ̀ ṣàánú wa, ká má fara nira wa lára. Ká má fa. Mo sọ ní part iná wà látàlẹ́ àná títí di àárọ̀ yìí, títí di after 5. Wọ́n jẹ́ tàbá fomi kan fún wa ní ₦500, ní ₦50. Kí ló dé? Ẹ ṣàánú wa o, ẹ ṣàánú wa o.
Ẹ ti rí ẹ̀rí tó Wí rádaràdà ń gbòòrò ẹnu kan fi Jagaban lẹ̀.
níbi tá a máa kọ́ ọmọ lọ.
Ẹ ẹlẹ́ẹ̀hanra yín lè mọ̀, ẹ máa hanra yín lè mọ̀. Ẹ̀yìn ẹ̀ rí tiẹ̀ lọ́dọ̀ àwọn leader yín ni. Ṣebí Yorùbá, ẹ̀yin lẹ sọ wípé àtòrí báyìí lẹja ti ń bàjẹ́ nígbà tẹ́ yí pé àwọn tó ń darí yín nílẹ̀ Nàìjíríà, òsínwó ènìyàn ni wọ́n hàn, òsínwó kìkìdá, òsínwó ènìyàn ni wọ́n. Ẹ̀rí youth tó wà láàárín wọn, Yahaya Bello tó sọ̀rọ̀ ẹ̀ di wèrè kan lọ́nbélé síbẹ̀. Ìgbà kò tí ì mọye òbítíbitì owó tó ti kó jẹ sẹ́yìn sẹ́yìn o. Èèyàn tún kó, ẹ wo gbogbo òṣì tó ń kó jẹ ṣẹ́nà ń wọ́ọ̀dì ẹ̀ fún 80 billion, àbí? Ẹ wo iye tó tún lọ withdraw lẹ́nu ọjọ́ 3 yìí. Ẹ wo Emefiele, ẹ wo gbogbo wọn pátápátá. Oníkálukú wá kàn máa gbé eléyìí jí trillion, eléyìí jí 2 billion, eléyìí jí 100 billion, eléyìí jí gbogbo wọn pátápátá. President náà dẹ̀ ń kó tiẹ̀, ó kó tiẹ̀ sí tiẹ̀, àwọn tiẹ̀ náà dẹ̀ ń kó, àpò wọn ń kún, gbogbo ẹ̀ ó dẹ̀ ń ṣe bí Ọlọ́run, wọ́n dẹ̀ ríra wọn bí Ọlọ́run, the best tán rílé ayé wá. Ẹ yo, ẹ wá lẹ́yìn tẹ wà lábẹ́ wọn, ẹ̀ ní síwíjú wọn lọ, ẹ máa yára, ẹ máa hanra yín lẹ́mọ̀ lásìlásì ní ẹ fẹ́ para yín kú ọ lẹ́yìn ẹ̀ tí ìmọ̀ nǹkan kan. Mo ti ṣàlàyé fún yín dáadáa dáadáa. Anytime tẹ bá rí tí náírà yín bá stable, tí currency Nàìjíríà tó bá stable, tó wà stable, wọn ò lọ yáwó ni. Ìmọ̀mẹ́ tó bá ti lọ yá owó, fresh owó, ẹ máa rí wàhálà ogun tẹ́ ń rí sìn bó ṣe máa máa jálura wọn nìyẹn. I have told you times without number. So tó bá wá rí tán tí CBN bá ń gbé jáde, àbí àwọn blogger wọn lọ́wọ́ online, wọ́n bá sọ pé, ah, náírà ti depreciate, ẹ̀ dollar depreciate, ẹ̀ kìnìún kan ti ṣe kìnìún kan, economy is booming, it is all lie o. Má dá wọn lóhùn o, irọ́ ni wọ́n ń pa o, irọ́ ni wọ́n pa. Wọn lọ yáwó láàrin ìgbà yẹn ni o. Ìwọ jẹ́ kí wọ́n lọ yáwó, á kọ́ lọ sókè híì, just like you are òun witness ẹ̀ lọ́wọ́ ẹ. Gbogbo yín wá kéyín sókè, ẹni ẹ̀ ń ra per litre fuel ní 2,000, ẹ̀yìn máa ra. Kódà wọ́n tiẹ̀ ní ilé epo míì gan, tó bá fẹ́ tepo fún ẹ báyìí sìn, o ní láti ṣe kí ni, o ní láti ro oúnjẹ fún wọn. Ẹlòmíì wọ́n á gba, ilé epo míì wọ́n á gba 1,000 extra. Oríṣiríṣi condition lẹ́jọ́ ń ṣe fúnra yín, ẹ máa nira yín lára, ẹ lè bọ́ ń bẹ́ẹ̀, ẹ lè bọ́ ń bẹ̀. Yorùbá Nation lèmi dìbò fún o. Ìyẹn ni mo fún mi ní oore ọ̀fẹ́ ọjọ́ ọ̀la. Mo mọ̀ pé wàá máa sọ pé ṣé ta bá gbà, ṣé kò ṣe set of àwọn people yìí? Ìwọ jẹ́ kó dìgbà yẹn náà, má kúde kú náà. I don't think like you. Tó bá dìgbà yẹn, a tún máa mọrin tá a máa kọ sí gbẹ̀dù yẹn. Bó ṣe jẹ́ nìyẹn. Ìjọ nítorí Ọlọ́run, má gbàgbé láti bá mi drop message ẹ, comment ẹ sí abẹ́ fídíò yìí. Ṣe bá mi share ẹ kó lọ fà. Ǹjọ́ ti bá mi subscribe bí? Bá mi subscribe. Gbogbo ẹ̀yin tẹ́ ń fún mi ní support, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mi ì ní fi yín ṣàwátì láéláé. Yorùbá Nation gbígbà ni, má jẹ́ kéèyàn kọ́kọ́ kó rẹ̀wẹ̀sì sí ẹ. À ń wà lórí òtítọ́, we are doing the right thing and we remain there. Yes, Yorùbá Nation, no new faction.